Ẹ kú dédé wòye o, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa mo bá yín. Jẹ́ jẹ́ mo jókòó nílé mi. Èṣù wá ń dẹ́rù bọ́kàn mi o. Ṣùgbọ́n Jésù gbé mi lékè. Fùrọ̀ kékeré kọ́, fùrọ̀ ńlá ni. Àwẹ̀ ẹyọ kan ò lè mú kó lè, àmọ́ Ọlọ́run jọ̀ọ́ gbé mi lékè. Ah! Nígbà tí èèyàn bá kúrò ní church, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ló máa padà wọlé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ló máa padà wọlé, tó máa lọ sí church, tó máa sáré wọlé, tí okó wọn á máa lé wọlé, tí wọ́n á máa wá ìyàwó wọn káàkiri pé wọ́n fẹ́ dóbò. Tí ìyàwó á máa sọ fún wọn pé ìwọ tó ṣẹ̀ dé láti church, báwo ló ṣe máa sọ pé o ò tẹ̀ ẹ̀ farabalẹ̀? Nígbà tó jẹ́ wípé àwọn nǹkan tí àwọn èèyàn ń rí nínú church gan, ó ń ba ayé wọn jẹ́, ó máa ń lè kó lọ sílé ni. Ọ̀pọ̀lọpọ̀ ni pásítọ̀ tó jẹ́ pé láàárín ìsìn, tẹ bá ti ń gbọ́, "It is well, it is well with my soul. It is well, it is well with my soul." Ohun pásítọ̀ ń wí ní wípé ó dára, ó dára fún oko abẹ́ mi. Ó dára, ó dára fún oko abẹ́ mi. Ìgbà téèyàn bá gbé irú fùrọ̀ yìí tó ń kọ praise and worship ní iwájú pásítọ̀, ní àwọn fùrọ̀ tó dúró, tí igbá ẹyọ kọ̀ọ̀kan dúró, àwọn ìmúra kan wà tá a bá wà nínú church tó jẹ́ wípé tọ́lọ́run bá ti dá ẹ lọ́lá, tó fún ẹ lọ́mú àbí tó fún ẹ ní fùrọ̀, ó ní bá a ṣe ń bora tó jẹ́ wípé a ní máa fi tiwa máa fi cause wàhálà. Ẹ sọ fún mi, pásítọ̀ tó máa wà lójú ọ̀tà tí obìnrin yìí ṣe fùrọ̀ yìí tó ń kọjá lọ kọjá bọ̀ tí okó ẹ̀ ò ní le? Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀, àwọn màmá yáàdì dẹ̀kẹ̀rẹ́ tó bá ṣẹ̀ṣẹ̀ parí service wọn nígbà kọ̀ọ̀kan wọ́n súnmọ́ wọn. Ẹ wá ní pé meanwhile ọkùnrin míì máa dé láti church, okó ẹ̀ máa lè wọlé, á lọ báyàwó yàrá ní ṣe bó ṣẹ̀ dé láti church ni. Nǹkan tó rí nínú church ló mú kó ẹ̀ lé wálé. Sọ fún mi, pásítọ̀ tó máa wà nínú church àbọ́kùnrin tó máa wà nínú church tó máa rí obìnrin bó ṣe ń fi fùrọ̀ kárì tí okó ẹ̀ ò ní le, tó bá wá délé ẹ̀ ní fún wọn lóbòtò. Ẹ wá ní ọkùnrin tó wá mú kọ́kọ́rọ́ á wá jáde. Ọkùnrin tó jẹ́ pé bó ṣe rí fùrọ̀ yẹn níwájú tó ó ti ń wò pé kóun kí fùrọ̀ yìí tiẹ̀ jókòó, kóun gbórí lé ìdí yẹn lásán, òun á máa ka àlùjọ́nà nínú ayé ni. So nígbà àìmọye ìgbà míì tó jẹ́ pé inú chọ́ọ̀chì lóko ti ń lè lọ sílé, àìmọye ìgbà míì tó jẹ́ pé oríṣiríṣi nǹkan tí pásítọ̀ ń rí níbi tí wọ́n ti ń wàásù, oko wọn fẹ́ẹ́ lè já ṣòkòtò, ṣùgbọ́n wọn ò lè rí nǹkan, wọn ò rí nǹkan tó máa ṣe sí nígbà táwọn obìnrin ò wà modest pẹ̀lú dressing wọn. Ordinarily, tó o bá mọ̀ pé Ọlọ́run kẹ́ ẹ pẹ̀lú ọmú àti fùrọ̀, àwọn tó o bá fẹ́ wà níbi bí a congregation nínú church, tẹ́yìn go bá wà nǹkan míì nínú, kì í ṣe nǹkan tó máa gbé ara ẹ jáde tí ẹlòmíì máa rí tó kó ẹ máa lè ló yẹ ká máa wọ̀. Mo lè bet pé mo feel pé obìnrin ó lè má wọ pátá sábẹ́ skirt yẹn. Ẹ wo bí fùrọ̀ yẹn ṣe ń dágó, bó ṣe ń dá dúró, bó ṣe ń dáńgò. Ó lè má wọ pátá sí abẹ́ ẹ̀. Bó bá dẹ̀ wọ pátá gan, àwọn pásítọ̀ àtàwọn ọkùnrin tó wà nínú church ti fi orí bọ́ pátá ẹ̀ ní fùrọ̀ ẹ̀, torí nǹkan tó máa máa lọ, ah, nǹkan kan tó máa máa lọ. Ènìyàn mi wojú ẹ o, Ọlọ́run mi wọkàn o, ọ̀rẹ́ mi, ènìyàn bíbúrò kò jẹ́ ká mọ ẹni rẹ̀. Inú ò ṣe é rí, ká nínú ṣe é rí. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó wà nínú church yẹn, agbárí ò ṣe é rí, kálágbárí ṣe é rí. Ẹ rí i pé àwọn pásítọ̀ àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó wà nínú church, bí obìnrin yìí ṣe ń lọ bó ṣe ń bọ̀, wọ́n ti ya map òbò ẹ̀ sí inú, wọ́n ti ya map òbò ẹ̀ sínú inú ọpọlọ wọn, wọ́n ti ya fùrọ̀ ẹ̀ sínú ọpọlọ wọn. Tẹ bá rántí ẹnìkan tó ń wẹ̀ lábẹ́ omi tí ó bínú páwọn èèyàn ń sọ̀rọ̀, tí àwọn ibi táwọn ọkùnrin míì bàjẹ́ dé, kì í ṣe pé bóyá bó ṣe ń wẹ̀ lábẹ́ omi yẹn bóyá ó bọ́ sí wòwò. A ní pé kó wà nínú ilé gan, Kọkùnrin wọlé tí òun ṣọkọ ẹ̀, kó sọ fọkùnrin pé òun wẹ̀ lásán níbi táwọn ọkùnrin míì bàjẹ́, wọ́n ti fi ẹ̀mí ọpọlọ wọn bá ìwẹ̀ tó ń wẹ̀ yẹn dọ́gba láti máa ya map òbò ẹ̀ pé, "Ah, òun wẹ̀, ìhòòhò ló dẹ̀ máa wà lábẹ́ shower báyìí o. Ah, òun wẹ̀." Ìyẹn lásán, ọkùnrin lè gbé sórí, kó dẹ̀ fi ṣe soapy, kó dẹ̀ fi come. Kámbèlètè ọkùnrin tó rí ẹ tó ń wẹ̀ níwòwò, tó yẹ pé ẹ̀yìn ẹ̀ náà rí, àìmọye ọmọ obìnrin yẹn, àìmọye tó máa ti fi ìwòwò ẹ̀ tó wà lábẹ́ shower yẹn fi come, because wọ́n máa díjú má gbárí, wọ́n á dẹ̀ ya picture òbò ẹ̀ sórí wọn pẹ̀lú bó ṣe wà lábẹ́ shower yẹn. Wọ́n á dẹ̀ díjú, wọ́n á dẹ̀ máa ṣe soapy, wọ́n á dẹ̀ come. Ẹ̀yin ọkùnrin, ẹ sọ fún mi pé mi ò rí, mi ò sọ bẹ́ẹ̀, pé irọ́ ni mo pa. So tá bá ní pé kóbìnrin kó bo ara, tó Ọlọ́run bá fún ẹ ní ọmú àbí tó fún ẹ ní fùrọ̀, tó ń lọ sí àwọn ibì kan, bóyá church, ẹ ráwọn mùsùlùmí bó ṣe máa ń cover orí wọn, gbogbo ara obìnrin ìwò ni. Tọ́lọ́run bá fún ẹ, tó bá wà in doubt, ah, blame Ọlọ́run pé ó fún ẹ ní fùrọ̀, ó fún ẹ lọ́mú. Àwọn ibì kan wà tó jẹ́ wípé tó bá fẹ́ rìn sí, ó ń láti cover kíkiní yẹn má wà pronounce. Ó rí pé irú fùrọ̀ yìí bó ṣe ń dangle níwájú báyìí, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ti máa fi ṣe soapy tán bá délé lálẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin nínú church yẹn gan, wọ́n á ti bọ́ lọ sínú toilet, wọ́n á ti lọ ṣe soapy pẹ̀lú fùrọ̀ yẹn bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀, wọ́n máa lé kó délé ni, ìyàwó wọn ò dẹ̀ sí nítòsí, wọ́n á bọ́nu bedroom, wọ́n á lọ ṣe soapy. A lot of factors ló máa ń contribute pé ọkùnrin rape obìnrin. Irú àwọn factors ló máa ń contribute lélẹ̀. Nígbà tí ọkùnrin bá ti lè kó lára àwọn nǹkan tó rí, bóyá ó lọ lé ìyàwó ẹ̀ refuse ẹ̀, bóyá kinní kan àbórí nǹkan tí ò yẹ kó rí, okó ẹ̀ àti le, á wá máa wábi tó máa da kinní sí. Ìgbà míì, àwọn míì máa ń lose control over ara wọn. Mi ò justify rape, rape ò dáa bẹ́ẹ̀. Mo sọ pé àwa náà, ẹ má jẹ́ ká jẹ́ contributing factors nínú àwọn nǹkan tí ó ń fà á. Obìnrin, ẹ wo fùrọ̀ obìnrin yìí, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin nínú church yẹn náà ti ya map ẹ̀ sórí. Obìnrin tó bá wà níwòwò lábẹ́ kinní táwọn èèyàn ò rí ọmú ẹ̀, ṣùgbọ́n tí wọ́n rí ara ẹ̀, ibi tó yẹ kó cover láti òkè délẹ̀, àwọn ọkùnrin ti ya map sórí wọn. Ìwọ ò, wọn ò rí òbò ẹ̀, ṣùgbọ́n wọ́n ti figure ẹ̀, wọ́n ti ya map òbò ẹ̀ sórí. Tó bá fẹ́ come, ara ẹ̀ náà máa díjú náà máa rí, wọ́n á dẹ̀ máa imagine òbò ẹ̀, wọ́n á dẹ̀ fi ṣe soapy, wọn á come. Obìnrin tó wà nínú bedroom tí ọkọ ẹ̀ ò sí nílé, ṣùgbọ́n tó ń bá ọkùnrin sọ̀rọ̀, àbí tọkùnrin wọnú yàrá ẹ̀, tó wọnú ilé wá kí wọn, obìnrin, ibi tọkùnrin yẹn máa jókòó sí, ó ní láti jẹ́ ibi tó bá bọ́ta nínú bedroom, ọkùnrin ò ní rí nínú towel, àbọ̀kùnrin ò ní rí pé ó ṣẹ̀ṣẹ̀ ń bọ́ta, àbí kó máa announce ọkùnrin pé mò ń wẹ̀ lọ́wọ́, mò ń wẹ̀ lọ́wọ́ ni wọ́n sọ, ṣùgbọ́n ọkùnrin tó announce ẹ̀ sí tí ò ń ṣe ìyàwó ẹ̀, ọkọ ẹ̀, ó ti ya map òbò ẹ̀, ó ti imagine pé mò ń wẹ̀ lọ́wọ́, ìwòwò ló wà under the shower. Ó dẹ̀ ti ya map òbò ẹ̀ sórí. Bó ṣe máa ya map yẹn, mò ń wẹ̀ lọ́wọ́ lásán yẹn ló need, á dẹ̀ gbé sórí. Ah, ah, ó ń wẹ̀ lọ́wọ́, abẹ́ shower ló wà. Ah, ọmọbìnrin yìí ń wẹ̀ lọ́wọ́, ọmọbìnrin yìí ń wẹ̀. Bọ́kùnrin ṣe ń ṣe nìyẹn o. Ọmọbìnrin yìí ń wẹ̀ lọ́wọ́, abẹ́ shower ló wà, omi yẹn ń dà sí lára látòrí. Ah, kò ní wọ pátá bẹ́ẹ̀ yẹn o. Ah, ìwòwò ẹni o, ṣé ó máa fárun òbò ẹ̀ ṣá? Yéé, adé, òun wẹ̀ lọ́wọ́, ìwòwò ẹni òun wò yìí. Ah, kò, ah, àbẹ́ẹ̀rí bí ìwòwò ẹ ṣe rí, àbẹ́ẹ̀rí bó mọ̀ ẹ́, ó ń wẹ̀ lọ́wọ́. Ah, òbò ẹ̀ rè o, ó ń wẹ̀ lọ́wọ́, omi ń dà sí, omi yẹn máa ti lọ sóbò ẹ̀, ó máa tutù lónú òbò ẹ̀. Ah, ah, ó ń wẹ̀, ó ń wẹ̀, òbò ẹ̀ rè, òbò ẹ̀ rè, òbò ẹ̀ rè. Bó ṣe máa dà nìyẹn. Wọ́n ti fòbò ẹ̀ dà. Wọn ò róbò ẹ̀ nínú Facebook lóòótọ́, bẹ̀ wọ́n rí pé òun da shower sórí, wọ́n ti róbò ẹ̀. Ọkùnrin ti ya map òbò ẹ̀ sórí. Wọn ò rí òbò ẹ̀ lóòótọ́, nítorí pé bí ìfùrọ̀ ẹ̀ ṣe ń bounce yẹn, wọ́n ti ya map fùrọ̀ ẹ̀ sórí àtòbò ẹ̀. So as much as a bá lọ sí church àbí tá a bá fẹ́ wà ní public place, and láti mo láwọn èèyàn máa ọ̀rọ̀ ẹnu mi lásán, àwọn èèyàn fi ń ṣe soapy tí mò ń sọ lórí Facebook. Ká tó má wàá sọ pé bí àwọn rí àfẹ́, wọ́n rí òun domi sára, wọ́n dẹ̀ notice pé ìhòòhò ló máa wà, ó wà lábẹ́ shower, àbí ó wọṣọ kan, wọ́n rí tí ìdí ẹ̀ ń bounce bí ìdí obìnrin ṣe ń bounce. Ọ̀pọ̀lọpọ̀ kò ẹ sọ fún mi, pásítọ̀ tó máa wà ń bí báyìí níbi tí obìnrin ti ń bounce fùrọ̀ yìí tí okó ẹ̀ ò ní le, àbí ọkùnrin tó máa wà ń bẹ̀ tí ò ní le kó lọ lé ìmí à lọ sínú bedroom lọ́tọ̀ bí obìnrin ṣe wà ń bí, á dẹ̀ lọ fi fùrọ̀ yẹn lọ ṣe soapy. So ẹ yé jẹ́ ká tanra wa. Ọ̀rọ̀ okó àtòbò ó kọjá rádaràda. Nígbà míì, ẹ jẹ́ káwa náà má máa jẹ́ contributing factors fún àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ má gbàgbé o, Shabarikolo.com. Ẹ má dẹ̀ gbàgbé láti pè mí fún matchmaking. Ẹ káàárọ̀.